Àtìbà àtọ́bàtẹ́lẹ̀ lọ́yọ̀ọ́, the great warrior ni, jagunjagun ńlá ni. Àjàká lọ́yọ̀ọ́, ajagunjagun ńlá ni. Oríkọ̀ yẹ ẹ̀sọ́, jagunjagun ńlá ni. Ìkòyí ẹ̀sọ́, jagunjagun ńlá ni. Fábùnmi Òkèmẹ̀sí, jagunjagun ńlá ni. Oòduà olójúbọ o, Oòduà náà jagunjagun ni. Ọ̀rànyàn jagunjagun ni. Mọ́remí Àjàsọ̀rọ̀ jagunjagun ni. Tìmì Àgbàlé Ọlọ́fà náà jagunjagun ni wọ́n. Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó ṣiṣẹ́ jagunjagun jagunjagun. Ààrẹ Ọ̀nà Àfọ̀njá fúnra rẹ̀ gan jagunjagun ni, ó sì gírẹ̀tì ju Mohammed lọ. Lísàbí lẹ́gbàá jagunjagun ni, ó gírẹ̀tì ju Mohammed lọ. Ògèdèǹgbé agbógun gbòòrò, ọkùnrin kẹrìkẹrì lójú ogun, jagunjagun ni, ó gírẹ̀tì ju Mohammed lọ. Sanwó àwọn sanwó Ògbómọ̀ṣọ́, sanwó àná, jagunjagun ni wọ́n, ó gírẹ̀tì ju Mohammed lọ. Bá sọ̀rọ̀ Ògúnmọ́lá Ìbàdàn, ah, Ìbàdàn pẹ̀lú jagunjagun. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ìlú mẹ́ta Ọlọ́run káàkiri àgbàláyé kọ́ráta ní kojú tẹ́ fi ń wò ó ní fojú tẹ́ fi ń gbọ́ ní di. Mo bẹ̀rẹ̀ ni pé wọ́n dárúkọ pé Ànábì Muhammad ipò lọ jagun, wọ́n sọ fáwọn pé defensive war ni, wípé kódà gan Aláwù ní pa láṣẹ láti lọ jagun. Wípé ìtẹ́mi wá bẹ̀rẹ̀ ni pé nígbà àwọn awárí kanú Kùránì wípé gbàtà náà bí lọ jagun, ń digunjalè, ń kẹrù kẹrù, ń kó bí olóbìnrin, kó gbogbo ẹ̀. Èyí ló wá mú mi béèrè pé ah, síbẹ̀ ni pé Ọlọ́run Aláwù pa láṣẹ pé kó defend ara ẹ̀ ni, èyí lè fẹ́ defend ara ẹ̀ kó tún mọ́ kó nǹkan ní nǹkan. Ó dàbí èèyàn méjì tán ní ẹ wọ́n bára wọn jà, ìkan wá pa kan, èyí tí kan wá pa, wọ́n wá gbé kóòtù, wọ́n béèrè wọ́n pé ah, ọ̀rẹ́ wa, kí lóde tó pa lágbájá? Ó wá sọ wípé ah, òun ń defend ara òun kó òun má bàa kú ni. Nígbà wọ́n sì lè rí ọ̀rẹ́ wa, wọ́n bá fóònù èyí ń bẹ̀, wọ́n bá sọ̀rọ̀ ń bẹ̀. Tẹ́ ìpínlẹ̀ ẹjọ́ sọ pé ah, ó pa torí pé ó fẹ́ pa o. Ní ẹjọ́ dá ni pé ó pa torí pé ó fẹ́ jí ẹrù rẹ̀ ni. Ìtẹ̀mí rírè tó ń sọ wípé táyé pé tòótọ́ ẹ̀yẹ fẹ́ jà torí ìgbàgbọ́, torí ẹ̀sìn ni, kò yẹ kéèyàn ó tún lè kó ẹrù ẹni téèyàn pa lójú ogun, kéèyàn kẹrù rẹ̀, kéèyàn kó yàwó, kéèyàn kọ́ mọ́. Òun làfẹ́ fi wá fún wa lésì.
Ànábì jagun, ogun ẹ̀sìn sì ni, so kìí ṣe ìdigunjalè. A sì máa sọ kórìí yín máa gbóná. Then ẹlẹ́ ẹ nígbẹ̀yìn ọ̀rọ̀ mi, so ṣé Tani Ọlọ́run, mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀, ṣé ogun táwọn baba ńlá wa ńlẹ̀ Yorùbá náà jà, ṣé ìdigunjalè ni àbí ogun kíni?
Ó ní ogun táwọn bàbá wa jà nílẹ̀ Yorùbá, ṣé ń gbọ́? Ológun táwọn bàbá wa jà nílẹ̀ Yorùbá náà, ipe wọn kẹrù, wọn kẹrù. Ó ní ṣé ìdigunjalè ní àgbógun ẹ̀sìn? Dákun arákùnrin, àwọn bàbá nílẹ̀ Yorùbá tí wọ́n jagun, jagunjagun ni wọ́n, they are warriors. Ṣùgbọ́n sọ bí ogun ṣe pọ̀ tóun, kò séyìí tá a pè lóríṣà àbá pè nínú mọ́lẹ̀ tá a fún lójúbọnú wọn. Àwọn gbogbo àwọn tá a wá fún lójúbọ yẹn, à ń bọ Ifá, à ń bọ Ògún, à ń bọ Ṣàngó, à ń bọ Èṣù, Ọbàtálá, Ọ̀ṣọ́ọ̀sì, gbogbo nǹkan tí mo dákọ̀ yìí, kò sí èyí tó jagun nínú wọn o. Mo fẹ́ kọ́ píà yìí ni o. Gbogbo àwọn òòṣà tá à ń bọ̀ yìí, àwọn orúmọlẹ̀ tó rọ̀ wá yìí, kò sí èyí tó jagun ẹ̀sìn nínú wọn o. Nígbà mo dákọ̀ àwọn tó jagun ẹ̀sìn fún ọ, táì pé wọ́n Gẹ̀ẹ́sì ju Mọ̀mẹ́dì lọ. Mo fẹ́ mi búra, mo ifá búra, gbogbo àwọn tó jagun, táì pé wọ́n jagun tí wọ́n jagun ẹ̀sìn, táì pé wọ́n kàn jagun, táì pé wọ́n rí ọ̀sìn ni wọ́n, mo fi búra, wọ́n Gẹ̀ẹ́sì ju Mọ̀mẹ́dì lọ. Tó lójú ogun tí wọ́n bọ́ ọdún mẹ́sàn-án sùn.
Tí wọn ò sì lọ, Ọlọ́run ló rán àwọn.
Tí wọn ò sì sọ fún wa pé Ọlọ́run ló rán wọn. We have millions of warriors in Yorùbá land. Torí wọ́n sọ pé àwọn into compare ni pé àwọn náà láwọn warriors tó jẹ́ wípé àwọn náà jagun tán sì kẹrù tán kẹrù. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn warriors wà yìí tán jagun tán kẹrùkẹrù yìí, kò sí èyí tá a fún lójúbọnú wọn o. Àwọn náà sọ pé Ọlọ́run ló láwọn káwọn lọ jagun káwọn ò sì kẹrù.
Wọn ò sí lójì sí Ọlọ́run làwọn.
Mo èsì gbogbo àwọn warriors wa ìwà àmọ́tàkọ wọn fún ọ, mo èsì gbogbo olóṣèlú dára làwọn. Gbogbo àwọn warriors wa yìí, kò sí èyí tó wà Gẹ̀ẹ́sì ju Muhammed lọ. Kí dára ọkọ kí ọkọ mọ bẹ̀rẹ̀ táwọn kọ̀rọ̀ Àtìbà àtọ́bàtẹ́lẹ̀ lọ́yọ̀ọ́, the great warrior ni, jagunjagun ńlá ni. Àjàká lọ́yọ̀ọ́, ajagunjagun ńlá ni. Oríkọ̀ yẹ ẹ̀sọ́, jagunjagun ńlá ni. Gbogbo ẹ̀yin ọmọ ìlú tí mo dákọ̀ yìí, ẹ mọ comment jagunjagun tí bàtúrí jagunjagun tí bàtúrí dákọ̀ ẹ̀ kẹ́tún fi sí tí wọ́n ju Muhammadu lọ, tó ju gbogbo orin tẹ́yìn sọ lọ. Ìkòyí ẹ̀sọ́ jagunjagun ńlá ni. Fábùnmi Òkèmẹ̀sí jagunjagun ńlá ni. Oòduà olójúbọ o, Oòduà náà jagunjagun ni. Ọ̀rànyàn jagunjagun ni. Mọ́remí Àjàsọ̀rọ̀ jagunjagun ni. Tìmì Àgbàlé, Ọlọ́fà náà jagunjagun ni wọ́n. Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó ṣiṣẹ́ jagunjagun jagunjagun. Ààrẹ Ọ̀nà Àfọ̀njá fúnra rẹ̀ gan jagunjagun ni, ó sì gírẹ̀tì ju Mohammed lọ. Lísàbí lẹ́gbàá jagunjagun ni, ó gírẹ̀tì ju Mohammed lọ. Ògèdèǹgbé agbógun gbòòrò, ọkùnrin kẹrìkẹrì lójú ogun, jagunjagun ni, ó gírẹ̀tì ju Mohammed lọ. Sanwó àwọn sanwó Ògbómọ̀ṣọ́, sanwó àná, jagunjagun ni wọ́n, ó gírẹ̀tì ju Mohammed lọ. Bá sọ̀rọ̀ Ògúnmọ́lá Ìbàdàn, ah, Ìbàdàn pẹ̀lú jagunjagun, òkè Ìbàdàn gbọ́n sọ̀hún. Ah, Báṣọ̀run Gáà jagunjagun ni, Ọdẹ́yìn lọ jagunjagun ni, Ìbà Olúyọ̀lé jagunjagun ni. Wọ́n ẹ̀bùn èyí tí a kọ́mọ̀ ṣiṣẹ́ ní dáàmú ẹ tá a tún jagunjagun tí màá tún lọ dákọ, ẹ tún mọ bá mi dákọ wọn, ẹ mọ bá mi dákọ wọn. Ká ẹ wá sọ èyí tó jagunjagun tó wá sọ rẹ, tó wá sọ pé òun jà fún Ọlọ́run, àbúlọ̀ lórun pé kóun ò jagun, àbó òun jójúṣẹ́. Ká wá láwọn jagunjagun, ká wá sọ ètò lójúbọ fún wa, tá ẹ pé gbà tó wá lọ tán torí pé jẹ́ jagunjagun àwa ń bọ́. Sunday Igboho for our time, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ìbà Gani Adams, bàbá jagunjagun ni. Sunday Igboho ti sìn jagunjagun ni. Bẹ́ẹ̀ bóyá pé àwọn fi kó ẹrú, wò fi kẹrù, wọ́n fi kó jagunjagun, wọn ò sì lè kú kí wọ́n lójúbọ, gẹ́gẹ́ bá àwọn tí mo ti kà sẹ́yìn náà ò sí lójúbọ nígbà tó kú tán, tí kankan ni wọ́n sọ wípé Ọlọ́run ló ní pé kóun lọ jà torí ẹ̀sìn. Àwọn náà sì nídìí tí wọ́n fi ń jagun. Ìdí ogun tí wọ́n ní pé wọ́n fẹ́ gbalẹ̀ kílùú bàbá wọn tóbi, kí ibi tí ọwọ́ ìlẹ̀jà wọn ò dé kó fẹ̀, kí wọ́n lè pàṣẹ ń bí, kó lè pàṣẹ lọ́hùn. Wọn ò fẹ́ kí ìlú mi ò mú ilẹ̀ tí wọ́n mọ́ tiẹ̀. Wọ́n fọkọ̀ bàbá mi dá àlàjọ́ kẹlẹ̀ yẹn ń kọ́. Wọ́n jà torí ilẹ̀ láti wọ́n jà fún ìlú wọn, láti protect ìlú wọn ni. Ẹ rí i pé nílẹ̀ Yorùbá, ọmọ èé sẹ́rú lu bàbá rẹ̀, dáwọ́ pé wọ́n ní wọ́n kẹ́rúkẹ́rú, ọmọ èlú sẹ́rú lu bàbá rẹ̀. Ìlú míì tí yóò tó yín táyé pé orí ilẹ̀ yín wà lẹ́lọ kógun jà, lẹ́wàá gbà, lẹ́wàá dàpọ̀ mọ́ tiyín, lẹ́wàá kó àwọn èyí wá sílùú yín. Àwọn tìlú mi tẹ́ wá lọ kóhun ni ó jẹ̀rú ní ìlú mi tí wọ́n wá jẹ́. Wọ́n ṣe lè láti dáàbò bo ìlú wọn ni níwọ̀nba àgbà, níwọ̀nba bí tí ojú wọn ládé ńgbà náà. Ṣáà pé gbogbo èèyàn nífẹ̀ẹ́ mọ́rí rẹ̀ bí ọba, gbogbo èèyàn nífẹ̀ẹ́ mọ́rí rẹ̀ bí ẹni pé kó jẹ́ mi ni mo tó tán. Ṣùgbọ́n kan tí mo fẹ́ kẹ́ wò bẹ́ẹ̀ ni pé kò wá sí kankan nu wọn tó sọ pé Ọlọ́run ló rún òun. Wọ́n ń jà fún pé ah, kó jẹ́ lu tèmi ní ó tóbi jù, kó jẹ́ ìgbé tèmi ní ó tóbi jù, kó jẹ́ mi ní pàṣẹ ń bí, kó jẹ́ mi ní pàṣẹ ń bí. Àpò wọn lóríṣà, mo sọ pé Ọlọ́run ló rà wọn. Dájúdájú àwọn Tìmì Àgbàlé, Ọlọ́fà aná, Ọdẹ́yìn lọ, bàbá sọ̀rọ̀ Ògúnmọ́lá, àwọn ilé àfihàn kọ̀ǹpìà Muhammed. Sẹ́ni pé àtìdágbé ẹ sẹ́ni pé fúnra yín lẹ́yọ́kọ́ járáǹkì Muhammed yín wálẹ̀, ṣé pé Muhammed kò sínsẹ́ẹ̀tì àwọn rúmọlẹ̀, kò súnmọ́ àwọn rúmọlẹ̀ rárá. Ṣé a ti rí pé tábà rẹ̀ tó sọ pé Muhammed àti Sunday Igboho ẹgbẹ́jọ ni wọ́n, sẹ́ni pé ni ò yà, sẹ́ni pé ni ò parọ́ nìsín, sẹ́ni pé yìí náà lẹ gbé Muhammed wá sí sẹ́ẹ̀tì àwọn Basọ̀run Ògúnmọ́lá, àwọn Ìbò Olúyọ̀lé, ẹ̀yin lẹ gbé Muhammed wá sí sẹ́ẹ̀tì wo bọ́ lọ́rọ̀ tèmi, àwọn ilé ìgbésì ju Muhammed lọ o. Bóyá kò mọ dúró lágbárí yín, tó wá dúró lágbárí yín Tìmì Àgbàlé níwájú tí wọ́n àwọn ẹ̀rọ aṣáájú Muhammed ẹ tí ẹ̀ máa wọn jagunjagun tó lóògùn wọn ni. Abẹ́rù pé eré lẹ pé jagunjagun tó lóògùn ẹ̀mí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ ní fáwọn mi òkè mẹ́sì. Àwọn jagunjagun obìnrin, àwọn ìyá mi Ìbàdàn, ẹ fún ṣẹta ní wúrà, wọ́n jù wọ́n lọ dáadáa, wọ́n jù lọ dáadáa dáadáa. Ẹ̀yin tẹ́ àwọn kọ́mọ̀tà bá mi dọ́tí àwọn jagunjagun tá a ní gbogbo pátá tí wọ́n pọ̀ tóun látòkè délẹ̀, kò sí èyí tó pèrè lórí ìrànṣẹ́ Ọlọ́run, kò yẹ tó pèrè lójíṣẹ́, torí pé tán lójúbọ ní mò lójúbọ. Àwọn Ṣàngó, Ògún, Ọbàtálá, gbogbo àyífá, àwọn tá à ń bọ yẹn, àwọn yẹn ò jagun ẹ̀sìn rí. Àwọn ṣọ́ọ̀ṣì wọn ò jagun ẹ̀sìn rí náà, wọn ò jagun. Sọnù mi là lápá sọ lápá tí ó fi mú dà, tí ó fi mú dà, tí ó fi jagun.
Kò sí tán Ọ̀rúnmìlà tẹ́ ká tẹ́ àgbẹ̀ pé a bá lọ jagun bìkan, ibà ń jọjà, ibà ń gún yàn. Ẹ́ Ọ̀rúnmìlà táyé ṣe àtúnyẹ ọmọ àtúnyẹ tí ẹ̀sùn wọn ṣe. Ọ̀rúnmìlà láti ìlú kan sílùú kejì, yóò sì mọ kọ́ wọn fá, yóò sì mọ tó lu ṣe ìkẹ́ kí ló ń ṣẹlẹ̀ ń lu yìí, yóò sì mọ dáfá fún wọn, yóò sì mọ rúbọ fún wọn, ayé wọn sì mọ tò, ayé wọn sì mọ dá. Kò sí ìlú tọ́rùnmìlà rọ ọ̀tẹ́rẹ́ òní wọ̀ bábá pẹ̀rọ̀. Àtúnyẹ ẹni tí ò sún wọn sí ni kò sí ìlú tó ọ̀tẹ́rẹ́ òní rọ̀. Ká ẹ lọ gbogbo fá, ẹ lọ gbogbo fá wá, kẹ wá lọ mú ibi tí ọ̀run wọn sọ pé ọdún wa dédú kan, ó kẹ pọmọ kan yìí, ó kẹ bẹ́ẹ̀ kejì yìí, ó wá kó wọn lẹ́rú, kó wọn lẹ́rú. Ẹ Ọ̀rúnmìlà bàbá òní kò ní mú nǹkan tí tiẹ̀ mọ́ tiẹ̀. Ah, odidi ifá ẹ tọrọ Olódùmarè ń gbénú ẹ̀ gangan nu, kì í ṣe ẹni tó lọ ń pààyàn tó wọn sọ pé ẹ ẹ pààyàn torí Ọlọ́run. Mo dùn wọ́n dá fèsì sọ̀rọ̀ yìí pé tí ogun mùsùlùmí ti ń sọnù wípé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn náà jagun, wọ́n sì kẹrù tí wọ́n kẹrù. Wọ́n dákọ̀ àwọn bàbá tó jẹ́ jagun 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 jagun. Èwo ló pè é lójijì Ọlọ́run nù wọn? Èwo nígbà ní tí àfihàn kí mo sójijì Ọlọ́run ni pé nígbà tí ogun wọn kú tán, ẹ wá dúró àwọn jagun jagun tí mo kà, ǹjẹ́ wọ́n lójúbọ tá a ti ń bọ wọn? Ẹ rí báwọn. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín o.